Ní báyìí, a ní ìyá Tani Olohun ní ìkàlẹ̀ tí wọ́n sì fẹ́ bá gbogbo aráyé sọ̀rọ̀. Ẹ káàárọ̀ màmá, kí lorúkọ yín?
Orúkọ mi ní Nafisat Adégbọlá. Mo wá láti Ìbàdàn. Èmi ni ìyá Abdulazeez tó ń pera rẹ̀ ní Tani Ọlọ́run. Mo wá láti wá bẹ̀ gbogbo àwọn àfa, gbogbo àwọn tó ṣẹ̀ pátápátá pé kán jọ̀, kán forí jì náà. Mo fi wá pé kí n wá bẹ̀ wọ́n, kánsà náà mi kán bá ń fọmọ nílé tí mo wá kú náà, kánsà náà mi o, àwọn náà ní fojú tó kú ọmọ tí mo wá kú náà nìyẹn.
Màmá, ohun tí ẹ̀ ń sọ yìí, ǹjẹ́ ẹ̀ ń sọ láti inú ọkàn yín wá àbí àwọn kan kan nípa fún yín láti ṣe?
Ẹnìkan kọ̀ọ̀kan ń pàṣẹ. Ìbàdàn mo ti wá, ṣé mi mọ́ wá fúnra mi? Ìbàdàn mo ti wá. Èmi sọ yàrá Ìlọrin bí àbúrò mi lọ́kọ́ tí bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ní ó fẹ́ wọn nílọrin. Ìbàdàn lèmi ti wá, òru àná mo dé.
Ṣé lórí ìgbẹ́jọ́ yìí náà lẹ wá fún?
Bẹ́ẹ̀ ni. Èmi ò tiẹ̀ mú Jésù ìwẹ̀jọ́. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní kí wọ́n ṣàánú mi ni. Mo wá bẹ̀ gbogbo èèyàn ní wọ́n ṣàánú mi ni.
Ẹ wà nílé ẹjọ́ ní àárọ̀ yìí?
Ní èmi tún ti wá lọ́pọ̀ mi kí wọ́n tó ṣẹjọ́. Ìgbà mo wọnú ilé, wọ́n ti ń sọ̀rọ̀.
Ok, ǹjẹ́ ẹ ti bá àwọn àáfàá àti àwọn tọ́rọ̀ kan sọ̀rọ̀?
Àwọn ti lọ bá gbogbo wọn kí wọ́n ṣàánú mi, wọ́n forí jì mí. Èmi mo ṣẹ̀wọ̀n.
Kí wàá ni wọ́n sọ nígbà tẹ́ rí wọn?
Wọ́n ní kí n sọ lójú gbogbo èpè sáwọn force mi ni. Mo lẹ́ẹ̀ force mi, mo ní fúnra mi mo wá báyìí, fúnra mi mo wá bẹ̀bẹ̀.
Kì í ṣe pé ẹnìkan kan force yín láti wá?
Rárá o, rárá, fúnra mi mo wá.
Láti ìgbà tẹ́ ti dé, ǹjẹ́ ẹ ti rí Tani Olohun fúnra rẹ̀ àti pé ṣé ẹ ti jọ ní gbólóhùn?
Àti ìjọ ní gbólóǹgbà tí mo fẹ́ lọ rí ni mo fi ní ẹ ti gbé wọlé.
Ok.
Síwájú kí ó tó di pa máa lọ, báwo ni inú yín ò bá ṣe, báwo ni inú yín ó ṣe dùn tó pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, àti pé ń bo gan lẹ fẹ́ kọjá sí gẹ́gẹ́ bí ìyá?
Ẹ bá ń fọmọ mi lè ṣàánú mi lè kíkẹ́ tó wá bí mi yìí lórí ọdún.
Yọ̀dà fún yín.
Ẹ bá ń fọmọ mi lè mọ yìí mọ bẹ́ẹ̀ ṣàánú mi.
Ẹ dákun.
Ẹ ṣàánú mi.
Màmá wa, nígbà tá a dé ìbáyìí láàárọ̀, wọ́n lẹ̀ ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wá ní àwẹ̀.
Inú àwẹ̀ lẹ fi wá bíbá yìí lénìí, tí ń túmọ̀ sí pé mùsùlùmí òdodo òun ni yín.
Mùsùlùmí ni mí, bẹ́ẹ̀ ni.
Nínú information tá a gbọ́, wọ́n lé kọ́dà ẹ kéwù, bàbá tó bí ta lọ́wọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ kéwù.
Bẹ́ẹ̀ ni. Kọ́kọ́ mi ké.
Allahu Akbar.
Ọdún kẹta tó kọ bí ìdí kú ní rẹ̀ ní ẹ̀ka ọ̀fọ́ náà. Ìwọ ni gbogbo eléyìí gbàwé ṣàánú mi ni. Òpó ni mí.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Màmá ìwọ màmá, màmá.
Mo dá yín lóhùn.
Màmá, ẹni sùúrù ṣẹ́rí Ọlọ́run ọlọ́jọ́ ìyá wa ní ṣàánú. Wàhálà yìí sì lè jà sásán.
Bàbá ṣe kàlùkù láńlá ń gbọ́ wò.
Ọlá àti tóbi Ọlọ́run. Kò sẹ́ni tó máa rí yín lénìí tí àánú abiyamọ ò ní ṣe. You understand? Because ẹlòmíà sọ ń sọ pé àwọn force màmá yẹn ni màmá yẹn fi ń ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wá yìí ló dáa. Lágbára títọ́ lọ́run, lágbára títọ́ lọ́run, wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀. You understand? Wọ́n á fọmọ yín lẹ̀ lágbára títọ́ lọ́run. But ẹ kò ní pẹ́, ẹ̀yin náà ẹ láti ṣiṣẹ́ kọ́ ẹ bọ́mọ yẹn sọ̀rọ̀. Kò sẹ́ni tó force kó wá di mùsùlùmí o.
Bí ọ̀rọ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà la ṣe ń rí ní ilé ẹjọ́ májísírèètì tí ó kalẹ̀ sí ìlú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara. Ìyá Tani Olohun láti bá sọ̀rọ̀ yẹn, wọ́n ti sọ, wọ́n sì ń bẹ̀bẹ̀ wípé kí àwọn àáfàá Ìlọrin kí wọ́n fi ọmọ àwọn, kí ilé ẹjọ́ kí ó fi ọmọ àwọn sílẹ̀, wípé kí àwọn àáfàá kí wọ́n withdraw case wọn.
Ní ilé ẹjọ́ lónìí, ihun tó ṣẹlẹ̀ ní pé àwa gẹ́gẹ́ bí lawyers fún Ògo Ìlọrin pẹ̀lú àwọn colleagues mi, àwọn power house mi tí wọ́n dúró tì mí yìí, àwọn Ògo Ìlọrin làwọn represent. And this case being one tí ó ṣe pé commissioner of police ló ní, commissioner of police ló pe ẹjọ́, àwọn Ògo Ìlọrin ní complainant lọ́dọ̀ àwọn ọlọ́pàá, commissioner of police ní complainant ní court. So ní court, àwọn Ògo Ìlọrin ti di nominal complainant. So àwọn nominal complainant làwa ń sojú fún, and gẹ́gẹ́ bí counsel to nominal complainant, a lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ níwájú kóòtù lẹ́yìn ká kàn sọ orúkọ wa fún un. Kóòtù kan lè rí wa kó sì record pé a wá láti wá máa ṣe ojú nominal complainant tó jẹ́ Ògo Ìlọrin. Ẹnu tá a kàn lè ṣe òun ni pé ká máa guide ẹni tó jẹ́ lọ́ọ̀yà fún commissioner of police.
Àwọn nǹkan tí ò bá tí ì sọ tá a fẹ́ kó sọ, tá a rí pé yóò wúlò fún case tiwa, sì tó pé ẹgbẹ́ kan náà lájọ fì sí, a lè sọ sí létí, a lè kọ́ fún un. Ìgbà tá a dé kóòtù lónìí tí kálukú announce appearance gẹ́gẹ́ bá ti máa ń ṣe ní kóòtù, ẹni tó jẹ́ lọ́ọ̀yà àti commissioner of police ó sọ fún ilé ẹjọ́ pé àwọn ti parí gbogbo ìwádìí lórí case yìí, pé àwọn sì ti ready fún hearing, àmọ́ kí kóòtù ó fún àwọn ní ọjọ́ fún táwọn tàbí kó àwọn ẹlẹ́rìí tiwa wá. Lọ́ọ̀yà ti ta Ọlọ́run náà kò ó lóun ọ̀ takò, bó sì takò náà kò lè make a difference ló gbogbo aláti mọ bó ṣe yẹ kó lọ. So ní kóòtù fi wá adjourn sí 19th June, ẹni tó sọ̀rọ̀ àṣẹlẹ̀, sorry, 19th October.
19 October.
June ní birthday mi ni.
Okay. So, bí ó ṣe lọ nílé ẹjọ́ náà A tún wá rí i pé ìyá Tani Olohun jẹ́ òun náà farahàn ní kóòtù.
nílé ẹjọ́ nìyẹn. Wọ́n farahàn tí mò kí kóòtù tó jókòó ni wọ́n ti dé, tí wọ́n wá ń bẹ̀bẹ̀. Wọ́n bẹ àwọn èèyàn, àmọ́ àwọn sáré pé.
Pẹ̀lú ẹ̀bẹ̀ tí ìyá rẹ̀ ń bẹ̀ yẹ, ipa wo ni ẹ̀yin lè kó gẹ́gẹ́ bí agbẹjọ́rò Ògo Ìlọrin?
Ẹ rí i pé mo sọ ní stage kan nígbà tí ẹ̀ ń fọ̀rọ̀ wá mi lẹ́nu pé lẹ̀kùn wá sílẹ̀ fún ẹni tó bá ready láti bẹ̀bẹ̀. What is important ni kéèyàn realize pé òun ṣe mistake, kó sì apologize, kó wá remorseful. Gbogbo àwọn tó ti ṣe látẹ̀yìnwá, rí i pé a ti sọ àwọn lẹ̀, ẹni tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí gangan gangan is important because gbogbo eléyìí ìyá lè ṣe gẹ́gẹ́ bí ìyá kó bá bẹ̀bẹ̀, àmọ́ ìyá kọ́ ló dáràn, ọmọ ló dáràn. Ọmọ tó sì dáràn, ọmọ tó ti mature ni. So àbí kóun gangan gangan fúnra rẹ̀ ká kọ́kọ́ rí that element of remorsefulness in him, kó apologize, kó ṣe retraction, kó withdraw. Tó bá tẹ̀ ti ṣe retraction, ó ti withdraw náà nù, kó sì apologize. I think it ends there. But níbi tí kálukú bá ti ń flex the muscle àti wàhálà wà o, and àwa yìí sì ní a ti deal pẹ̀lú àwọn ọmọ àwọn tọ́jú ọmọ ìyá wa, so eléyìí easy fún wa láti wẹ́. Gbogbo àwọn tí ń support rẹ̀, wọ́n jẹ́ wọ́n a ti ṣe case débi pé wọ́n ti ṣe poster obituary mi, kò weaken wa, kò demoralize, kò sí wa ní nǹkan kan. So we are used to this social media blackmail. Kò ṣe nǹkan kan lára tiwa mọ́. We have developed a very thick skin along the line.
Ẹ ṣe púpọ̀, agbẹjọ́rò.
Ẹ ṣeun gan.
Orúkọ yín àti ìpín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Umar Saad Imam. Gbogbo àwọn èèyàn mọ̀ mí sí US Imam.
Òfin ò fààyè gbà. Wọ́n ń pè ní defamation tàbí nǹkan tó ń pè ní libel, tàbí kéèyàn commit, kéèyàn involve nínú tó ń pè ní cyber stalking and bullying. Eléyìí tí wá gbajúgbajà lórí internet, lórí media káàkiri, tó jẹ́ pé tẹ́ ẹ bá jí láàárọ̀, ẹ kàn ráwọn kan tí ó máa pe àwọn èèyàn lórúkọ tí ó jẹ́, bí kán pèèyàn ní Boko Haram, bí kí wọ́n sọ wípé ẹnìkan wọ́n mú wọnú ibì kan, ó mẹ́nìkan lọ ibì kan, ó fi ṣe nǹkan ìwà òkòkò bàbá sásùn. Eléyìí jẹ́ àwọn nǹkan tó pọ̀. Tó bá jẹ́ wípé a gbọ́ àgbọ́yé ẹ̀kọ́ Ọlọ́run, tá a sì mọ̀ wípé ká sọ̀rọ̀ ara wa lẹ́yìn, ká purọ́ mọ́ni, gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ó la fi sọ wípé parental care, ìtọ́jú òbí lórí ọmọ, ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ẹ̀sìn wípé èyí jáde láti máa bàyàn lórúkọ jẹ́, èyí jáde láti máa fi àwọn àléébù téèyàn ò ṣe láti máa fi kàyàn. Tí ò bá sí gbogbo yẹn, kò ní sí gbogbo gbọ́nmi sí omi òtó àti ká máa láǹ wá sí court, ká máa gbéyàn wá sí court. Irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ tí ó fi wá di wípé arákùnrin tán pè ní Tani Ọlọ́run ó bọ́ síta, tó bẹ̀rẹ̀ sí í ba àwọn èèyàn lórúkọ jẹ́. Nínú àwọn tó bà lórúkọ jẹ́, èmi náà wà ń bẹ̀. Ìbanilórúkọjẹ́ tó dẹ̀ ṣe fẹ́mi, ó ní wípé ó gbé àwòrán mi síta fún gbogbo ayé, ó ní mo ti dolóògbé. Kó tó ṣe yẹn, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀, kódà sáwọn èèyàn tó súnmọ́ mi, bí kó ní kí wọ́n lọ kó pọ́npọ́, kí wọ́n lọ lù wọ́n pa, kí wọ́n pa wọ́n, táwọn olóyìnbó ń pè ní incitement, inciting the public láti commit crime. So gbogbo eléyìí la wá rí, la fi rí wípé tá a bá fi ẹjọ́ sun ìjọba, torí pé òfin wà, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí ò ní dọ́wọ́ dúró, it will continue. Ìdí tá a ṣe wá sọ fún ìjọba ni pé ìjọba, ẹ gbà wá o, wàhálà tí ń ṣẹlẹ̀ yìí o. Tó bá dé àsìkò kan, wọ́n bẹ ẹlòmíì lórúkọ jẹ́ débi wípé kò ní lè mú mọ́ra, á wá take law into his hands or her hands. So eléyìí tí ó sì bá òfin Nàìjíríà mu, kódà òfin Islam kò bá mu. Islam ò fẹ́ ká mú ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa. Ìdí tá a ṣe wá wá sí ilé ẹjọ́ ní ilé ẹjọ́ tá a wá wà yìí lórí Tani Ọlọ́run, a wò wípé àwọn èèyàn Tani Ọlọ́run ó mọ pàrọwà, wọ́n mọ bẹ̀bẹ̀.
So kàkà kó sàn lára kinní kan, ó tún fi kinní kan tún bí ni. Kàkà kí gbogbo ẹ̀ tún kọ́ wálẹ̀, àwọn èèyàn tún jáde ní wípé kò ṣe o, àwọn ò rí justice o, àwọn ò ṣe báyìí o, wọ́n gbé ní o, wọ́n ṣe wá gbogbo eléyìí ọ̀ràn Ta ni Ọlọ́run lọ́wọ́. Láàárọ̀ yìí la ṣẹ̀ wá rí wípé àwọn mọ̀lẹ́bí ẹ̀, pàápàá jùlọ ìyẹ́ ẹ̀, ló ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ yẹn o, ohun rán wọn ń ṣẹ́ o. Ṣùgbọ́n àwa àwọn èèyàn táwọn èèyàn ń rí tí wọ́n ń sọ̀rọ̀, tá a rí pẹ̀lú ẹ̀, tí wọ́n ń wá sí court, tá à ń rí wọn tán sọ yẹn, á ti gbà wípé òun náà ní ń rán wọn. Ìdí nìyẹn tí ọkàn àwọn èèyàn fi gbọgbẹ́, tọ́kàn àwọn èèyàn fi le. Gbogbo orúwa ti jáwọ́ wípé àní ṣẹjọ́ wa mọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n gbàtà rí wípé àwọn èèyàn ń béèrè wípé n tẹ́ bá fẹ́ ṣe kẹ́ ẹ ṣe, la tún fi wá padà pé ọ̀dà ẹni bá ní kí láà ṣe là á ṣe é hàn ọ̀rọ̀ ṣe ni.
Òkè níbi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, kí ni ìmọ̀ràn yín fún àwọn tí wọ́n pè lẹ́jọ́?
Ìmọ̀ràn mi fáwọn tí wọ́n pe Tani Olohun lẹ́jọ́, ó lè fẹ́ le díẹ̀. Ìmọ̀ràn mi àkọ́kọ́ ni pé tí Tani Olohun gangan bá lòun ṣe tán láti tọrọ àforíjìn, láti ṣe nǹkan tó ń pè ní retraction, wípé n tí mo sọ yìí o, mi ì ṣe bẹ́ẹ̀ mọ́ o, ẹ dáríjì mi o, mo kó jẹ́ o, irú ẹ̀ ò sì ní wáyé mọ́, gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, wọ́n ṣe tán, mo gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé wọ́n ó ṣe bẹ́ẹ̀, wọ́n ó ṣàforíjìn. Àmọ́ tí Tani Olohun bá ní n tí mo ṣe o kò burú o, ẹ máa bẹ́jọ́ lọ o, á tún gbà wọ́n nímọ̀ràn náà ni wípé ẹ máa bẹ́jọ́ lọ.
Alákòótán, ìmọ̀ràn wo ni ẹ lè gba àwọn ènìyàn lórí ẹ̀sìn àti láti gbé ìgbé ayé àlàáfíà láàrin ẹ̀sìn kan sí kejì?
Ìmọ̀ràn tá a wá ní ìmọ̀ràn tá a wá ní fún gbogbo àti mùsùlùmí ni o àti Christian ni o, ó ní wípé ẹ jẹ́ ká máa gbé nígbé àlàáfíà pẹ̀lú ara wa, ká sì gbọ́ra wa yé. Tá a bá wá rí òbílẹ̀jẹ́, tá a bá rí ọ̀dàlẹ̀, yálà nínú ọmọlẹ́yìn Kristi ni o tàbí nínú àwọn mùsùlùmí ni o, bọ́ bá wo aburú kan, ẹ má jẹ́ ká ṣe ìdájọ́ lọ́wọ́ ara wa o. Ẹ jẹ́ ká fi tó ìjọba létí. Ìjọba ló lórí wa, ìjọba láàfẹjọ́ sùn, ìjọba ní ó sọ wípé ó jẹ̀bi. Ká má ṣe ìdájọ́, ká sì má hùwà jàgídíjàgan. Ìmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti pẹ̀yìn lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Malam Yusuf Adepoju, tí mo jẹ́ national president, founder àti chief lecturer fún Academy of Islamic Propagation, ACADIP Nigeria.
A gbọ́ wípé ẹ̀yin náà tún ti gbé case lọ sí ilé ẹjọ́ against Tani Olohun.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ọ̀rọ̀ dàbí pé à ń gbọ̀n èkuru ní à ń jẹ èkuru lọ́wọ́ pé kó lè tán, a tún gbọ̀n tẹnu sí. Ǹjẹ́ ẹ lè sọ̀rọ̀ lórí eléyìí?
Bẹ́ẹ̀ ni, ẹ bá rí i pé láti ilẹ̀ mi ò ṣe bẹ́ẹ̀. Ìgbà tá a gbé ẹjọ́ wá sílé ẹjọ́ ń bì tí àwọn bàbá òkúta gidi là ń establish. Kódà àwọn case míì tó tún ní tí mo níkápá rẹ̀ látọ̀dọ̀ àwọn tó ti ní, mo hang ẹ̀, mo dì í mọ́wọ́ wípé ká má establish ilé látọ̀dọ̀ àwọn tó ti ní, tí àwọn àáfàá wa yẹn tí mo sọ fún wọn pé sọ fún àwọn pé kí mo náwó pé kí wọ́n di ọ̀kan nítorí Ọlọ́run, pé ká jẹ́ ká ní sùúrù fún wọn. Ṣùgbọ́n mi ò fẹ́ establish ti tèmi nítorí pé mò ń wò pé ká foríjì láti ilẹ̀ pẹ̀pẹ̀ náà ni o. Mo dẹ̀ ń báwọn èèyàn sọ̀rọ̀ pé ká jẹ́ ká fojú àánú wò. Ṣùgbọ́n ọmọkùnrin yìí, àwọn tó nílẹ̀gbẹ̀gbẹ́ kò í ṣèyàn dáadáa. Nínú 100 èèyàn tó ní, mo fẹ́ rò pé èèyàn tó dáa tó wà ń bẹ̀ kò ju méjì lọ.
Pẹ̀lú àkọ́kọ́, kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yín gangan, àti pé kí ni ìdí tí ẹ tó ń fi padà gbé ọ̀rọ̀ náà síwájú ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tẹ́ ti sọ pé ẹ̀ ń wò pé kí ẹ foríjì?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ṣẹ̀ tó ṣe èmi ni pé ó defame mi, ó bà mí lórúkọ jẹ́. Ó sọ yìí pé ọ̀tá mi bá wèrè sùn ní uncompleted building. So gbà tí ó jẹ́ pé nǹkan tí ó tiẹ̀ jìnnà sí làákàyè ni tí ó tiẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀. So èmi kàn wò pé ṣé dídì ní ṣe léyìí ni, èmi ò kà á sí. Tó wá yá, wá rí i pé ó dàbí kọ́lọ́hún fẹ́ bàjá. So because ẹni tó bá mú alukuran tó dáná sun, tó sun alukuran, odidi kurani tó dáná sun, tí ì ṣe pé bóyá ó rí ihe lẹ́lẹ́, kò fẹ́ kó máa tàràkà, ó wá sun, ó wá rí eru rẹ̀ mọ́ ibì kan, ó dáná sun nítorí pé kílẹ̀ ṣe. Ah, bẹ́ẹ̀ yóò bá ṣe kankan, Ọlọ́run ó ṣe nǹkan. Mo rí pé Ọlọ́run ló fẹ́ jà. Sábà bí ìjà Ọlọ́run ló fa àwọn èèyàn tí wọ́n ń kó bá tán láwọn ń gbè lẹ́yìn rẹ̀. So àwọn tó ń gbè lẹ́yìn rẹ̀ yẹn, àwọn náà kọ́ sí ẹ̀ tèmi fi dìde. Ok, Tó bá yẹ pé ntẹ fẹ́ ni pé ẹ fẹ́ jà, so bisimilayi, ká bẹ̀rẹ̀ ìjà. Lèmi náà fi file case mi sí court. So àmọ́ báyìí, àríyá rẹ̀ láàárọ̀ yìí tó wá bá mi ní láàárọ̀ yìí, màmá tó bí títa lọ́lọ́run àti àǹtí rẹ̀ kan àti kan náà, àwọn afáwa kan, afáwa jùlọ láì a wà lójú wáàsí ni wọ́n mú wọn dé. Èmi rò káwọn ìyá ọmọ kéwù, òbí ọmọ kéwù tí wọ́n lọ́mọ nílé kéwù àbí tó fẹ́ mú ọmọ wá sí ilé kéwù lèmi pè wọ́n. Àti mo sọ ọ̀pálẹ̀ tí mo wọnú ilé, ìyá yẹn bá lie down lọ́wọ́ ẹ̀sìn sunkún ní yí lẹ̀lẹ̀. Ọmọ, kí ló dé? Kí ló ṣe yín? Wọ́n lè mí ní ìyá Ta lọ́lọ́run. Àmì ọkọ̀ shock pé ah, irú kí lélẹ́yìí? Èmi náà wò pé ah, irú ìyá yìí kọ́ nífẹ̀ẹ́ kó máa wá sanná ní báyìí. Ìyá yìí ló rẹ̀ àwọn ìrírí rẹ̀ ń gan ni ò jẹ́ ká tìrán láti jọ yìí. Àánú wọn wá ṣe mí. Ibẹ̀ ni mo ti wá ń dàrú pé bóyá kí n fún wọn ní guideline wọ́n ṣe máa rìnrìn àjò.
Tó lọ́rọ̀ kan dé, case ti yín, ẹ ti withdraw ẹ̀?
Ẹ́ẹ́, mi ní sọ pé mi ò withdraw rẹ̀, n sì sọ pé mo ti withdraw rẹ̀. Ó depend lórí n tá a bá gbọ́ lẹ́nu ta Ọlọ́run náà, torí màmá rẹ̀ ní sọ̀rọ̀ yìí, torí ó ti sọ yìí pé ìyá àwọn kọ́ ni ìyá àwọn mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ni àwọn làwọn òbí wọn. Ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà dáadáa táwọn bá sọ pé kì í tún ṣe ìyá rẹ̀ nílé bímọ. Òun náà sì dòńdò bẹ́ẹ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Mi sọ pé ó yẹ kó rí bẹ́ẹ̀. So ohun tóun náà bá wá sọ jáde àti tí gbogbo àwọn èèyàn bá wí, lèmi náà tẹ̀lé lọ. Ẹnìkan ìjà wa dé, ṣùgbọ́n àánú ìyá rẹ̀ ṣe èmi. So ló jẹ́ kí n wá mú wá sí kóòtù láàárọ̀ ẹgbẹ́ ká lọ, tẹ̀lé mi ká lọ. Gbogbo àwọn tó jẹ́ àwọn ṣàǹkó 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 ṣàǹkó.
Lọ́rọ̀ kan, pẹ̀lú bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí wípé ó ní àwọn oníṣẹ̀ṣe ní ẹ̀yìn àwọn, ǹjẹ́ ìṣẹ̀ṣe gangan jẹ́ ohun tí ó ń bí yín nínú ni, àbí kí ni ó wà ń bẹ̀?
Ọlọ́run ló dá fún mi. Ìṣẹ̀ṣe òbí mi nínú rárá, torí wọn ò ṣe ń lé wa. Àyèsí ìran mi ò sì ṣe é rí. Tí wọ́n bá ń ṣe, tí wọ́n feel like láti ṣe náà ń ṣe. Wọn ò bí mi nínú rárá rárá. Àyè máa yóò ṣẹ̀ṣẹ̀ nílẹ̀ ìtajọ́ ń ṣe dáadáa tí nǹkan kan ò bíra wọn nú. Ìṣẹ̀ṣe òbí mi nú, ẹ̀sìn tí wọ́n fẹ́ máa ṣe ni. So ẹ̀sìn èyí tèmi lẹ́sìn lèmi ń ṣe yìí, táwọn náà fẹ́ làwọn náà ń ṣe. So kò bí mi nú.
Lọ́rọ̀ kan dé, ìkan ò dí ìkan lọ́wọ́.
Ìkan ò dí kan lọ́wọ́ o.
Méjì sì lè máa ṣe pọ̀ lálàáfíà láìsí rògbòdìyàn.
lálàáfíà, láìsí Wàhálà kankan. Méjèèjì lè máa ṣe pọ̀ lálàáfíà. Ẹnu Ìlọrin yìí, Ìlọrin tá a wà yìí, ó ní boundary. Part kan nínú àwọn nǹkan tá à ń fà, ó ní boundary ibi téèyàn ti lè ṣe nǹkan nínú ilẹ̀ yìí tí ó jẹ́ tẹ̀sí, tí ó kò ní jẹ́ Emirate land, kò ní jẹ́ Emirate land. Ó wà nínú tá à ń fà ká fọmọ́lẹ̀ kó túká, tá a jọ tí ń jà láti bẹ̀rẹ̀. So tí ọ̀rọ̀ à ń di fèèmù wa wọ̀, ọ̀rọ̀ à ń di fèèmù ó ti wọ́n tipẹ́tipẹ́ o. Tí èyí táwọn wá ń sọ yìí gangan, òun ló wá pọ̀ sí wàhálà gangan. So ní kẹ́nìkan kan máa ṣe tiẹ̀, kí kálukú ní ààlà ibi tí ó ti ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.